Of glory, òwúrọ̀ ògo. Morning of glory, òwúrọ̀ ògo. Káàbọ̀, ojúmọ́ ọ̀tún ti mọ́ lónìí o, bàbá mo dúpẹ́, òwúrọ̀ ògo mi dé.
Morning of glory, òwúrọ̀ ògo. Morning of glory, òwúrọ̀ ògo. Káàbọ̀, mojúmọ́ ọ̀tún ti mọ́ lónìí o, bàbá mo dúpẹ́, òwúrọ̀ ògo mi dé.
I welcome you. It's a beautiful day, beautiful morning. The day the Lord has made. Glory of the Lord is evident, revealing in your brightness today. Oh,
Morning of glory, òwúrọ̀ ògo. Morning of glory, òwúrọ̀ ògo. Káàbọ̀, mojúmọ́ ọ̀tún ti mọ́ lónìí o, bàbá mo dúpẹ́, òwúrọ̀ ògo mi dé.
Àṣé lóòótọ́ ni pé bẹ́kún pẹ́ dalẹ́ kan, ayọ̀ ń bọ̀ lówùrọ̀. Ojúmọ́ ayọ̀ mi lóde. Òru tilẹ̀kùn fún iṣẹ́ ibi, ìrì ayọ̀ àṣẹ lówùrọ̀. Orúkọ Jésù tí mo ní ló ra ọjọ́ padà fún mi lọ́jọ́ gbogbo.
Morning of glory, òwúrọ̀ ògo. Morning of glory, òwúrọ̀ ògo. Káàbọ̀, mojúmọ́ ọ̀tún ti mọ́ lónìí o, bàbá mo dúpẹ́, òwúrọ̀ ògo mi dé.
I take authority over this day in the name of Jesus. I prophesy today is my day of glory. I declare manifestation of glory of God in my day today. I possess my possession this day in the name of Jesus Christ. Shalabababa shalali. Maregebo shundayagalaba. It's my day in the name of Jesus. The eyes of God go with me and my family in Jesus' name. Olúwa mi, mò ń jáde lọ láti lọ gba ògo inú ọjọ́, láti lọ gbàre tọ́jọ́ ń mú wáyé, láti gba ìpín mi. Ìwọ nìkan ni ó máa jọ Ọlọ́run mi, ìwọ nìkan lèmi ó mọ̀ o. Kí Sátánì má ṣe rí iṣẹ́ ṣe, Nírìn àjò ọjọ́ mi, ní gbogbo ọ̀nà ayé mi lónìí, bàbá gba gbogbo ògo.
Morning of glory,